أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà níbí, níbi tí èmi wà, àárọ̀ ni mo wà. Mo ń kí gbogbo wa pé a kú òwúrọ̀, a kú ojúmọ́. Ọlọ́run Ọba yóò jẹ́ kí ọjọ́ ti tòní àti ọjọ́ yòókù tá a máa lò láyé, Ọlọ́run Ọba yóò jẹ́ kó sàn wá sí dáadáa, yóò sàn wá sówó, yóò sàn wá sí ọrọ̀, àìkú baálẹ̀ ọrọ̀ àti àlàáfíà ara tó nara téèyàn máa ná sójú ọ̀nà títọ́ lọ́hùn ní tìtòótọ́. Ọlọ́run Ọba yóò jogún rẹ̀ fún wa. Ní àárọ̀ yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Mudirul Markaz. Bàbá wa Mudirul Markaz, Mudirul Markaz, Mudirul Markaz. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Òjíṣẹ́ ní yín fa, wàláhi la shakka fi. Òjíṣẹ́ ní yín. Ọlọ́run pàápàá fúnra ara rẹ̀ ló mọ̀ọ́mọ̀ yàn yín bí kẹ́ ẹ jẹ́ òjíṣẹ́ fóun. Ó wá tara bíbí pé kí iṣẹ́ àwọn ẹni tí wọ́n bí yín kí ó má bàa bàjẹ́, ó wá gbé yín dìde. Àwọn nǹkan tí wọ́n ń fi irú yìí ṣe tí wọn ò lè fi gbogbo ara ṣe nígbà náà, ha, ogbó ló dé yìí, ó sì wù mí kí n ṣe nǹkan báyìí, nǹkan báyìí ò bá ṣẹlẹ̀, nǹkan báyìí ò bá ṣẹlẹ̀. Wọ́n wá kó gbogbo rẹ̀, wọ́n wá jù sí yín lára. Àwọn kan wá fẹ́ máa fi yín ta yín tàbí ká máa fi yín gbárí. No, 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 kò lè ever ever jọra wọn, kò lè jọra wọn o. Ah, mo admire yín gidi gan. Aside from wípé ẹ jẹ́ àáfà, aside from pé ẹ jẹ́ òjíṣẹ́, mo máa admire yín seriously. Ọpọlọ yín yẹn kò kí ń sùn, ó ń rìn, ó ń rìn gán gán. Mo bá sọ kíní kan, mo bá wòye kó tún ṣì mí gbọ́, ọpọlọ yín rìn ju ti kọ̀ǹpútà lọ. Torí nǹkan tí máa ń dààmú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa ni pé kọ̀ǹpútà lè mọ́ àkọ́kọ́ kọ̀ǹpútà yìí ṣe o. Ta ní jẹ́ kọ̀ǹpútà? Èèyàn ló inject ń tó wà lára rẹ̀ sára kọ̀ǹpútà. Tí ẹ bá lè tẹ bọ́tìn nǹkan tẹ wá tì lára bàbá Mudiru, wọ́n sì fún yín ní èsì nǹkan bí tí ẹ ò mọ ibi tó wà nínú ìrọ̀rùn, gẹ́gẹ́ bó ṣe wá nírọ̀rùn fún kọ̀ǹpútà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ṣe máa wá nírọ̀rùn fún bàbá wa Mudiru tí èèyàn bá gbé ọ̀rọ̀ síwájú wọn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ọ̀tọ̀ nìkan bí ni o, ọ̀tọ̀ ni kí èèyàn kí ó tún ara rẹ̀ bí. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé kò sírú bíbí yòówù téèyàn bá ní ní bíbí tó, kò sírú ọlá yòówù téèyàn bá lòun ní ọlá tó, Ọlọ́run ní mọ̀ọ́mọ̀ọ́mọ̀ ẹ̀ǹdá rẹ̀ tí mọ̀ọ́mọ̀ọ́mọ̀ gbé síyàn lára. Ọ̀tọ̀ lọ́gbọ́n, ọ̀tọ̀ ní òye, ọ̀tọ̀ sí ní làákàyè. Bàbá Mudiru gbọ́n nínú, wọ́n gbọ́n lóde. Bàbá Mudiru, wàláhi wàláhi wàláhi, wọ́n ní òye. Ilé yìí tí àwọn àgbàlagbà máa ń sọ wípé eyín tí àgbàlagbà rí lórí ìjókòó, bí ọmọ kékeré tó bá gorí àwòkọ rẹ̀ ti jẹ́, tó bá gorí igi ọ̀pẹ, tó tún lọ nàró níparí igi ọ̀pẹ bóun fẹ́ wò ó, kò ní rí i. Làákàyè tó péye.
Sẹ́ni tí ń tà á, àfẹnitọ́lọ́run bá fẹ́ fún láti máa lò. Ibi tẹ́ ti máa rí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ní àwọn onílàákàyè. Wàláhì, òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n yànnà náà ọ̀rọ̀, wọn sì bá ń parí rẹ̀ kó tóbi jù bẹ́ẹ̀ lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sọ di lẹ́lẹ̀. Mo wo prógrámù tí ẹ̀ ń ṣe lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ lọ síbẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá yóò dá yín padà sílé ní ayọ̀ àti àlàáfíà. Ẹ ò ní kọsẹ̀, ẹ ò sì ní fẹnu kọ bíi ti bàbá kan tí ń pera rẹ̀ lásìwájú mùsùlùmí tìgbó ta lọ́yàn. Ẹ mọ pìtàn ìgbà tí ó bá ti jìnnà tẹ́ ẹ̀ ní rí nǹkan kan àbáwọn ẹnìkan fi ṣẹlẹ́rìí. Ẹni wọ́n wé yín ní ráwàní, ráwàní tán wé yín láti nǹkan bí 40 ọdún, ẹ ò tún wá mọ ráwàní ọ̀hún gan pé aṣíwájú mùsùlùmí. Ẹ wá ń pè ní wàhálà ní wàhálà náà lẹ́yìn náà mọ̀ tẹ́gbẹ́ sórí yín. That is the word. For 40 years, ẹ ò tí ì mọ bọ́n ṣe ń pe ráwàní, ẹ̀ ń sì ń ṣe aṣíwájú ẹ̀sìn. Báwo lẹ ṣe expect pé ẹ̀sìn wọn fi rídìí múlẹ̀? Tí ó bá rí bẹ́ẹ̀ ní tòótọ́, ẹ̀yin náà tún ti ń fi wàá jọ ẹni tẹ́ ń torí rẹ̀ sọ̀rọ̀. Àwọn tí wọ́n fẹ́ jẹ́rìí wàhálà ní yín tẹ́ ń gbé kiri, tẹ́ ń pè instead of ráwàní àbí láwàní ní Yorùbá. Àwọn tí wọ́n fi yín jẹ́ ńgbà náà, ẹni wọ́n ti kú. Àwọn tẹ́ fẹ́ fi ṣẹlẹ́rìí wàhálà ní yín nù, wọ́n ti kú, àbí? Very good. Nígbà tí àwọn èèyàn wá ti wá kú, látìgbà náà sísìn, kò tí ì sí ẹ̀rí nù tẹ́ fẹ́ fi kalẹ̀ pé nígbà báyìí àwa pẹ̀lú lágbájá la jọ ṣe. Kódà nígbà tí nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ nínú Islam, ọgbọ́n tá a jọ ṣe ni a kó ọgbọ́n yìí. Látìgbà tẹ́ wá ti wá gbé wàhálà ní yín tẹ́ gbé sórí, ráwà ní tẹ́ ń pè ní wàhálà ní olórí ẹ̀sìn, látìgbà tẹ́ wá ti wá gbé sórí, ẹ ò tí ì jáde kẹ́ ẹ sọ pé nǹkan kan tí ẹ ti ṣe nìyí lójú ọ̀nà ti tẹ̀sìn. Ẹ̀ ń pa wá ń tànú lórí pé tí ẹ̀yin bá sọ káyé ọgbọ́, káyé ọgbà. Ẹni tẹ́yìn sì ti torí rẹ̀ tẹ́ ẹ lọ rè, tẹ́ bá lẹ̀ gbowó, irọ́ lẹ pa. Tẹ́ bá sì lẹ̀ mọ Yunusa, confam mi máa sọ fún yín, tẹ́ bá lẹ̀ mọ Yunusa, irọ́ lẹ pa. Èmi ní tí mo fi dúpẹ́ fọlọ́ ní gbé wọ́n ti gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti threaten mi, threaten mi, threaten mi, threaten mi lórí ọ̀rọ̀ yìí. Mo dúpẹ́ fọlọ́ pé case sì tún wà ní kóòtù láàrin mi pẹ̀lú wọn. Mo fi wọn pamọ́ ní gbogbo lẹ́wà tí wọ́n ń gbé ní ìsìn aláàtì mẹ́rin tó gbé ilẹ̀ ibi tá sí yóò ti tú nìyẹn. Torí gbogbo Ọlọ́run bá mi ṣe dáadáa wípé kódà nínú àwọn tí nǹkan kan ọ̀pá ẹ̀mí pẹ̀lú wọn pọ̀ tí wọ́n fi ṣe ẹlẹ́rìí, gbogbo wọn náà ń bẹnu àwọn so-called committee ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ńgbà náà. Bí wọ́n ṣe wá ń ta ilẹ̀ mùsùlùmí fáwọn Kìrìsìtẹ́nì láti fi dógun lẹ̀ l'Ógbómọ̀ṣọ́, bí wọ́n ṣe ń tà á ní kóòtù ni màá ti sọ, nínú cross examination ni màá ti máa mú yín jáde, wàláì. Torí pé nínú àwọn tó gbé mi lọ sí kóòtù tí wọ́n threaten mi, tẹ́ ń gbé mi kálẹ̀ káàkiri, wọ́n tún fẹ́ máa lò wọ́n ní ìjàngbara pé kí wọ́n máa jìjàngbara kálọ̀ rè kọ́ wọn tọ́ọ̀gì wọ̀lú, kí wọ́n fẹ́ máa jàjà lẹ̀. Nínú àwọn tó mú mi gbà náà ni Ọlọ́run tètè bá mi ṣe tí wọn ò tí àwọn náà ní kágbẹ́jọ́ kó ń kóòtù, àwọn náà tó dá ẹjọ́ yẹn dó ní kóòtù. Mo dúpẹ́ fọlọ́ tí Yunusa ọba wọ kóòtù látara case mi tó wà pẹ̀lú kí Ọlọ́run ọba kọ́kọ́ mi. Bàbá oníwàlà ní ẹ ò bá ṣèbéèrè wò dáadáa kẹ́ tó ṣe ń tẹ̀ ń ṣe. Ẹ má bínú ẹ̀yẹ yẹn pé ó gùn mí ni. Ẹ bá ṣèbéèrè kẹ́ tó ṣe ń tẹ́ fẹ́ ṣe. Ṣé kí n lo bọ̀dá fún yín? Bọ̀dá aṣíwájú mùsùlùmí, ẹ̀gọ̀. Aṣíwájú mùsùlùmí, ẹ̀gọ̀, ẹ ò lẹ́kọ̀ọ́, ẹ ò níní. Torí tí wọ́n bá lẹ́ lẹ́kọ̀ọ́, irú àwọn ọ̀rọ̀ tí ń jáde ní conference tí gbogbo ayé ń wò kọ́ ẹ̀kọ́ máa tẹnu yín jáde, ó ti fi hàn pé you are just.
Nothing but a fanatic. Àwọn tó lè bàlújẹ́ ni. Ṣé ọba àlù títí wa lẹ́ ń sọ pé yìí fẹ́ sọ fún Adébóyè pé kó fokùn fà á? Ẹ gọ̀, ẹ gọ̀, ọba ìlú títí wa, ẹ gọ̀. Ẹni bá fẹ́ yẹ̀yẹ́ Ògbómọ̀ṣọ́ máa yẹ̀yẹ́, ẹni tó bá fẹ́ yẹ̀yẹ́ ọba máa yẹ̀yẹ́. Wọ́n bú bàbá rẹ ọlọ́jọ́ kúrò tí pé ó pẹ́ ìyẹ́ ni bàbá oníwàlà ní ó gọ̀. Wọ́n wá sọ pé wọ́n fẹ́ lọ sọ fún Pásítọ̀ Adébóyè kí wọ́n lọ rẹ̀ fi okùn fa ó gọ̀. Odidi ọba àlú títí wa. Ṣé rìgáàdì náà nìyẹn? Ṣé ẹ̀sìn náà nìyẹn? Ẹ̀sìn tẹ́lẹ̀ tí ń bá bọ̀, ẹ ò tí rí, ẹ ò tún rí ìtàn Ìsìláàmù pa léè tó lè fún wa ní àlàáfíà, tó lè má àlàáfíà kalẹ̀ fún wa. Ẹ wá ní Yunusa sọ̀sọ̀kùsọ, ẹ wá lẹ gbọ́, ẹ gbà. Ibo lẹgbẹ́ ti gbọ́ ọ̀rọ̀? Ta lẹ bi léèrè? Ṣé tí Islam sọ fún alẹ́ ṣe yẹn aṣíwájú? Kí ló taking you yourself láti dìde on your own? Bàbá Mudiru, salamu alaikum, ẹ káàárọ̀ o. Ẹ dákun, ṣé mi ò disturb yín? Ẹ jọ̀ọ́, tó lọ Ọlọ́run, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ bó ṣe ń lọ yìí kò mọ̀ yé mi. Ẹ dákun, mo wá àṣẹ lọ́dọ̀ yín. Mo fẹ́ kẹ́ ẹ fún mi níyọ̀ǹda, mo fẹ́ sáré dé Ògbómọ̀ṣọ́. Ó lè ṣeé ṣe pé kí n lọ́jọ́ kan àbíjọ́ 2 àbíjọ́ 3. Ọgbọ́n àti làákàyè àti aṣíwájú ń tẹ́ ń pè láṣíwájú mùsùlùmí nù. Àwọn wàá ṣe àdúrà fún yín pé dáadáa lẹ́sọ̀rọ̀. Ọlọ́run ó kún yín, Ọlọ́run pẹ̀lú yín, Ọlọ́run ó bá wa síwájú yín, Ọlọ́run gbẹ̀nu yín sọ̀rọ̀, Ọlọ́run jẹ́ kẹ́ rí àtúnṣe ṣe. Ẹ wá wá sí Ògbómọ̀ṣọ́, ẹ wà lẹ́ ń béèrè àyímọ̀ tẹ́yìn torí wọn jókòó. Àyímọ̀ lẹ jókòó fún náà. Ẹ ó wà pẹ̀ ń béèrè àyímọ̀ mọ́ ń kọ́ yín nù. Bàbá oníwàlà ní, oníwàlà ní 40 ọdún tí ò tún mọ̀ pé n tẹ́ ń gbé kálí káàkiri ní Islamically, very simple thing, very very simple thing. Rawa kìí ṣe pé ẹnu kò mọ́ ni. Ó tún kọsẹ̀ rẹ̀ bí ẹ̀mẹ́ta. Ẹ lọ́wọ́ fídíò rẹ̀. Mi ò ṣetán láti máa join fídíò pẹ̀lú fídíò ọ̀rọ̀ gbọ́n bá fẹ́ mọ́ sọ̀rọ̀ ara mi. Mi ò join anybody for anything. You go and search. Bó ṣe mọ̀ ọ́n pè ló ń pè ń. Ẹ tún fídíò yẹn gbọ́, kẹ́ ẹ gbọ́ sẹ̀lú alẹ́ karim tí wọ́n ní káwé. Ẹ tún gbọ́ pàṣẹ ṣe wí. Sẹ̀lú alẹ́ karim, ẹ wo mọ́ ṣe wí. Àwọn atẹ́pẹ́ lásìwájú ẹ̀sìn irú rẹ̀ náà lání l'Ógbómọ̀ṣọ́ bíi táwọn àwọn kan já kéwé jẹ tó yẹ pé wọ́n kàn kó àwọn ọ̀dọ́ káàkiri láti máa fi wọ́n mú ọtí láti lórí. Mo sọ àwọn ní kóòtù pẹ̀lú rẹ̀. That word I said, I still repeat it because I'm going to bring it out now. Ọlọ́run ti ní kẹ́ ti hu àwọn ìwà tó pọ̀ tẹ́tí fi pile máwọn evidences tí wọ́n fẹ́ lò against yín. We know we are still in court. We are going there and inshallah we will go there. Gbogbo àwọn tẹ́ẹ̀fẹ́ kí wọ́n jáde, wallahi gbogbo wọn ni wọ́n jáde. Nísìnyí ó ti di nǹkan tí gbogbo ayé gbọ́dọ̀ wá bá wa wò. Attention, the whole world medias gbọ́dọ̀ wá bá wa wo case wa pẹ̀lú yín, torí ká lè máa mọ bẹ́ẹ̀ ṣe ń gbé wa. Alhamdulillahi pé case kunlẹ̀. Ọwọ́ mi kọ́ ló ti wá o. Ẹ̀yin náà lè gbé mi kálẹ̀ káàkiri, ẹ̀yin náà lè extend the case. Nígbà mo sọ fún pé wọ́n extend the case kálẹ̀ káàkiri, èyí tán lọ rí pé kábíyèsí ní ìsinsìn wọ́n lè jáde mọ́, torí pé wọ́n fẹ́ kí wọ́n rojọ́, wọ́n fẹ́ rí Yunusa ní kóòtù. Yunusa wá sí kóòtù bí ọ̀tí ẹ̀ wá sí kóòtù kankan. Gbogbo ẹni tó bá ti gbé mi ti mọ̀ pé òun ti gbé Yunusa nù case. Gbogbo ẹni tó ti gbé mi tí wọ́n bá ní case ní kóòtù, kọ́ sọ́gbọ́n tiẹ̀ lè dá. Wàláì, kò ṣe bẹ́ẹ̀ ṣe lè ṣe mí ò ní rojọ́ mọ́ lẹ́sẹ̀. Wàláì, Yunusa jáde sí kóòtù. Kò sọ́kọ́ ẹ ò lè rúlà. Gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ kí wọ́n jáde yẹn, máa ẹ àtúnú ìtẹ́ mọ̀ nínú wọn. Ọlọ́run á mú yín, ẹ̀yin náà lẹ mú àwọn ẹlẹ́rìí yín wá. Látara wọn ni wọ́n ti máa bí wọ́n léèrè bí sọ ọmọ lágbájá, sọ ọmọ làkàṣìgbè, sọ ọmọ tàmọ̀dò. Síbẹ̀ fẹ́ ṣẹjọ́ long years ni lẹ́fẹ̀ẹ́ ní kámọ́ lọ kámọ́ bọ̀. That long years yẹn màá bá yín fà kó tó pé látòrí case mi ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ ìpè lẹ́lẹ́rìí yóò ti rí ẹ̀wọ̀n yìí, torí wọ́n mú wọn lórí ẹ̀rí èké, wọ́n sì mọ̀ pé wọ́n lọ rí wọ́n gba àbẹ̀tẹ́lẹ̀ ni.
We are waiting. I'm still waiting. Zubairu Muhammed Taofeek, shake no way, I'm with you. Bàbá oníwàlà ní ṣé ntí Islam kọ́ wa nìyẹn? Ẹ wo bí ẹ ṣe yẹ̀yẹ́ bàbá Adébóyè. Tí àwọn Christian bá bọ́ sórí social media, tó bá bẹ̀rẹ̀ sí máa bú Islam, kí lẹ fẹ́ sọ pé ẹ dálẹ̀? Don't you know that Baba Adeboye is a leader? Is a leader and is a leader in his own section. Ibi tọ́lọ́ ọba rán sí. Tí ẹ bá ti ti ẹnu àbùkù lù ú, tí Ọlọ́run bá fún ọ lọ́gọ́rùn-ún ọmọ, tí àwọn 90 bá ní sùúrù, àwọn 10 ò ní ní sùúrù. So tọ́sẹ́nu yín àgbàlagbà, kó sọ́gbọ́n lára yín tá a bá sọ pé bóyá làákàyè tàbí òye, torí dìgbà tí èèyàn bá ní ọgbọ́n, làákàyè wà wá fún un, yóò wá máa rí òye pé n tó ń fẹ́ sọ, ìbò ló fẹ́ já sí. N tèmi ń sọ ọmọ mi tó fẹ́ já sí, the worst tí ó já sí náà lè tí mo ti ń ṣe already, tí mo ní ní court. You can take me to court kí wọ́n lọ rí justify rẹ̀ fún gbogbo àwọn ayé pé pẹ̀lú fídíò yẹn, I have it, video conference tẹ̀ ṣe lánàá. Is that what a leader supposed to do? Ẹ wá mú Pastor Adébóyè, ẹ wá yẹ̀yẹ́. By doing that, you are condemning their religion. Gẹ́gẹ́ bí aṣíwájú ẹ̀sìn tí mùsùlùmí tó ń wí fún yín, kí ni Ọlọ́run bá wí fún wa nípa àwọn ẹ̀sìn? Wọ́n ní ẹ má bu Ọlọ́run bá wọn o, torí tó bá bú ti yín, ara yín ò ní gbà á. Bàbá Mudiru Markaz, Ọlọ́run fi ń ṣe pílà gidi fún bàbá wa Sheikh Adam Al-Ilory. Ah, pílà ńlá gbòǹgbò ní ọgbọ́n, òye, làákàyè àti òye téèyàn fi ṣayé táwọn aṣíwájú ń lò tó wà lára yín, Ọlọ́run bá kò ní yọ kúrò. Gbogbo ìgbà tá fi rí pé ṣàìsàn yẹn, I have been telling people at that time, mo ní bàbá ń sinmi ni, torí wàhálà yìí ti pọ̀ jù, Ọlọ́run bá ń fẹ́ kí wọ́n sinmi. So ohun tí ó mú mọ́ lè gbé ẹsẹ̀ mọ́ lè gbápá ni màá gbèlú yóò wà níbẹ̀. Mo sì mọ̀ pé tó bá wà níbẹ̀ náà, kò ní pe nǹkan míì ju èmi Ọlọ́run bá lọ. Ẹ̀yin tí ẹ wà ń ta ọ́ àmọ́ sọ wótò wótò, ṣùgbọ́n nígbà tí mo bá tún wá gbé dìde tán, ẹ wá rí i pé àtúnrí pọ́líṣì ọpọlọ rẹ̀ yóò wá máa sọ ohun tí làákàyè gùn ò ní gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba níbi tẹ́ ẹ ṣiṣẹ́ dé. Gbogbo ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz tó ń sọ nípa hadith, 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 hadith tí wọ́n ń sọ lé lórí, àṣìgbọ́ ó pọ̀ fọ́pọ̀lọpọ̀ nínú yín. Ibo lẹ̀ ń já sí? Ẹ̀ ń bú wọn, ẹ̀ ń fi trend, ẹ̀ ń fi ń ṣe gbogbo ẹ̀ kálẹ̀ káàkiri. Mélòó nínú yín ló kù ní social media mọ́ nísìn? Torí pé irọ́ lẹ gbé lọ́wọ́, kò sódodo nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ. Today it has been justified nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sọ kalẹ̀ fún wa tí ń ṣẹlẹ̀. It has been justified nínú gbogbo nǹkan tí wọ́n ń wí, tá à ń rí òye tó pọ̀ lára rẹ̀. You are a pillar, you are a pillar, you are a pillar. Ẹ ò ní wó, Ọlọ́run ò ní wó yín. Àrọ́mọdọ́mọ yín wọ́n tún ṣe tó dáa jù báyìí lọ. Wàláì, ah, mo fi yín yan gan wọn, mo fi yín dúpẹ́ fọ́lọ́run. Bàbá Mudiru Markaz, wàláì, aṣíwájú rere ni yín lórí ìmọ̀, lórí òye, lórí ọgbọ́n. Ọlọ́run gbé, no, you are endowed, you are endowed. Ọlọ́run gbé yín kalẹ̀ dáadáa fún wa. Ọpẹ́ ní fún Ọlọ́run ọba pẹ̀lú wa. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ bàbá oníwàlà ní níjọ́ tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti bẹ̀rẹ̀ lẹ́kún tá lẹ́ẹ̀kan ń pé kí ló ń ṣẹlẹ̀ ṣe dọ́dọ̀ kábíyèsí Ògbómọ̀ṣọ́ kò gbà yín lálejò, àbí ẹ dọ́dọ̀ àwọn àyímọ̀ wọn ò pé ẹ káàbọ̀ síbí? Aṣíwájú mùsùlùmí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pera yín, ìlú wo lẹ̀ ń jà fún? Ìlú tẹ̀ ń jà fún sẹ́ẹ̀ lálága àyímọ̀? Ṣé alága àyímọ̀ yín ò ṣe é rán sí alága àyímọ̀ Ògbómọ̀ṣọ́?
Ayé ti lu jára wọn. Hello, ẹ̀gbọ́n tẹ́ fẹ́ gbọ́, tẹ́ ẹ̀ ní risk life yín lójú títì. Ta lẹ pè? Nọ́mbà ta ló wà lórí fóònù yín? Ẹ wá tó wá ń sọ, ẹ wá ń yàkàyà pé Ògbómọ̀ṣọ́, pé wọ́n ń ba ẹ̀sìn jẹ́ l'Ógbómọ̀ṣọ́, pé wọ́n ń yan ìmáàmù ibì kan. Ẹ̀gọ́ ni dóò, kò lè yà mí lẹ́nu. Ẹ̀gọ́ náà ní tẹ́ ẹ bá gọ́ ìlú mọ̀ sọ. Ẹ lọ fún conference, nǹkan tá gbé yín lọ fún, tí nǹkan pè yín fún nìyẹn? Ṣé nǹkan tá gbé kalẹ̀ fún yín nìyẹn? Ẹ ò béèrè lọ́wọ́ àwọn tó ti set committee, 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 committee tẹ́jọ jókòó mẹ́ẹ̀, including àwọn committee Ìlọrin. Ẹbí wọn léèrè pé ẹ máa lọ, kẹ́ ẹ máa padà bọ̀ wá lóṣù kan. Sáwọn náà ti mọ̀ pé ńgbà tí ọba ẹ lóṣù kan, gbẹ̀gẹ́dẹ́ ó ti gbiná, wọn ò ṣe lè pè wọ́n padà mọ́. Ẹjọ́ wà níbẹ̀ yẹn ni. Ṣé ò lè pè wọ́n kọ̀rọ̀ kẹ́ bí wọ́n léèrè pé níbo lẹ bọ́rọ̀ ara yín dé? Àbí ọmọ tẹ́ ń pọ̀n kálẹ̀ káàkiri, sẹ́ẹ̀ lè bí léèrè pé sábà tẹ̀ gbọ́ pé àwọn committee kan bẹ níbi wọn ní kó lọ sílé yín kẹ́ lọ rí sọ̀rọ̀ láàrin oṣù kan sísìn ni, níbo lẹ bọ́rọ̀ dé? Mo ń já yín sí ni ẹ bàbá oníwàlà ni onísọkúsọ àgbà àgbàlagbà. Tí àwọn ọmọ yín bá wo fídíò tẹ́ ṣe yẹn, wọ́n fún dọwọ́ bojú. Bàbá, ta ló ń rán yín níṣẹ́ tẹ́ lórí jẹ́? Wọ́n tún pe ìjókòó ẹ̀sìn, ẹ tún late débẹ̀, ẹ wọ́n ń tọrọ àforíjì n tó ti lọ́jọ́ nínú kó tó dọjọ́ náà. Ta là bá bá sí níwájú kọ́mọ pé aṣíwájú mùsùlùmí ní tòótọ́, kódà bó ṣe dé ṣe ní tàga ní ṣe kínní ní ṣe kínní, wọ́n lé good example is not there in you. Ẹ tún late dé, ẹ ò tún rí ráwàní, ráwàní, ráwàní láwùsá, láwàní, láwàní ní Yorùbá. Ẹ ò rí pé àwọn ọmọ wàlàní wàlàní torí pé kò sẹ́sìn lára yín. So great, very very unfortunate. Mo sọ kíní kan fún yín, ẹ̀yin bàbá wa tí ẹ wà nílẹ̀ Yorùbá pátápátá. Mo ní ọ̀rọ̀ Yunusa, mo ní yóò tó àṣírí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn afa. Ẹ má bínú, ẹ rò pé mo ń bu gbogbo yín nù. Ẹni tó bá mọ̀ pé mo bá clean rẹ̀ ní òye ọ̀rá rẹ̀ pé nù mi ò sí ń bẹ̀ o, kò sì ní pariwo jáde nínú ìṣesí àti nínú ìwà ní òfin hàn. Nígboro Ògbómọ̀ṣọ́, nígbà tó rí pé wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe bó ṣe ṣe, mo ní ẹ̀yin àfa Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń rùn. Gbogbo àkẹ́bà tẹ gbé sára yẹn, ẹ fi bo ìhòòhùn ìgbẹ́ yín ni, kò sí tùràrí tẹ fi sára, ẹ̀ ń rùn torí ẹ̀rí tí ń lọ ńlẹ̀ ò lè sọ̀rọ̀ lé lórí. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n gbé àkẹ́bà wọn sẹ́gbẹ́ kan báyìí láti hàn gbogbo ayé pé àwọn ò pera àwọn ní nǹkan. Ẹ jẹ́ káwọn rẹra àwọn lẹ̀ fáwọn tó jẹ́ bí aṣíwájú fáwọn. Wọ́n rẹra wọn lẹ̀ fún àwọn Rọ́bítàtúlà ayé mà. Ibi ibìkan ni wọ́n ti mú àwọn jáde tẹ́ fi fa àwọn jẹ tẹ́ fi jẹ. Ẹ̀ wọ́n á yípo lọ, ẹ̀ ń bọ̀, ẹ ò rí àyímọ̀ Ògbómọ̀ṣọ́ nínú àbòsí tẹ́ fẹ́ ṣe. Ẹ tún pe committee, Yunusa ò sí nínú wọn. Àwọn kan wá ń lo power, agbára tí wọ́n ní lólóṣèlú láì níbẹ̀rù Ọlọ́run, wọ́n wá squeeze Yunusa sáré yìí. Wọ́n tún ní kó máa sọ̀rọ̀, wọ́n á ń tẹ ojú àwọn tó jẹ́ aṣíwájú mọ́lẹ̀ láti pé kí Yunusa jáde kó sọ̀rọ̀. Irọ́ lẹ̀ pa ntẹ́ ẹ̀fẹ́ ká yí ọmọ. Mo dúpẹ́ fọlọ́run pé mo ní opportunity tí màá gbé ti expose yẹ. Ẹ máa sáré kálẹ̀ káàkiri wa láì ẹ ò ní ní ọ̀lọ́ ni. Èmi tí mo sọ fún mi confidently pé mo ní máa jẹ́ kí wọ́n gbé e, mo láwọn ẹ̀sùn oríṣiríṣi tí máa fi gbé e nínú case mi ni màá ti fi gbé e. Kò sọ torí èmi pẹ̀lú gbogbo àwọn tẹ́níkà wá gbé mi. I thank God pé that video, the man that video mi sẹ́ni pé wọ́n ọmọ mi rí. Ó rẹ̀ débẹ̀, òun bú mi, ó bú mi, ó bú bàbá mi. The evidence I have ni pé àwọn ọlọ́pàá tó wá wà bẹ́ẹ̀, wọ́n jáde nínú fídíò, wọ́n tún wá gbé sórí social media. Èmi wà láti mọ́lé, ẹ ti gbé mi sí social media, ẹ fi ń bà mí jẹ́. Ẹ wá ní mò ń dàgbò, mo dáhùn pé mo bà yín lórúkọ jẹ́. Ìbanilórúkọ jẹ́ burúkú olójú yẹn lọ tẹ́ ẹ̀ tí mọ̀ ẹ̀pẹ́ ti fi kó bára yẹn, kó bá commission, kí commissioner of police ẹ̀ kó resign láti sin ìjọ 15, case ọ̀padà lọ rí bá torí lásìkò rẹ̀ ni wọ́n fi wá arrest mi. Afẹ́mọ́ dàmí láàmú, wá kóòtù lónìí, wá kóòtù lọ́la, wá débẹ̀, àwọn lọ́yà yẹn wá fi mí ṣe, wọ́n rò pé àwọn fi mí ṣe ẹ̀yẹ́ nìyẹn. Ẹ kò lówó lọ́wọ́, Nígbà tí máa ń pò yìí kóòtù, nígbà tí ọba lọ, tí ọba lọ yóò sùn yọ. Èmi máa sọ wípé I'm guilty for what? Guilty lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́? I'm not guilty in any aspect. Máa defend ara mi torí kọ́ níbi defending yẹn ni màá ti máa jẹ́ kí gbogbo ayé ọmọ mọ̀ pé reason tán fi fẹ́ gbé mi, tán fi ń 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 gbé mi nìyí. Fídíò tẹ ṣe ní mọ́sálásí, Ọlọ́run ti ṣe, mo tún ti rí fídíò yẹn gbà. Gbogbo àwọn fídíò ṣe ti wà lọ́wọ́ mi. Àwọn ọmọ tẹ ẹbẹ̀ níṣẹ́ ẹ ó lè tán gbé sórí social media. You think I'm a fool? Gbogbo ẹ̀yin tó ń pè pé kẹ́ wá jẹ́rìí, wàláì, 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 lópin ìgbà tó bá ti mọ̀ yín wípé irọ́ lẹ pa, wàláì máa pè yín, wàláì máa pè yín lẹ́jọ́ pé wá jẹ́rìí kiri mi lórí. Súnmọ́ bí láhi inú bí mọ́sálásí mo ti bá yín sọ̀rọ̀ yìí, tí mo bá pa irọ́ fún yín ní tí mo sọ fún yín, kí orí Ọlọ́run bá kó jìnnà sí mi. Gbogbo ẹ̀ tó bá jẹ́rìí lórí mi, gbogbo yín ni màá pè lẹ́jọ́ lópin ìgbà tó bá ti mọ̀ pé irọ́ lẹ pa, torí pé kóòtù ni ó bá mi prove ẹ̀ pé irọ́ lẹ pa. So judgement court ni màá fi padà pè yín lẹ́jọ́. Adẹ́tẹ̀ fìlà rẹ̀ sọnù lọ́rọ̀ mi. Ó lẹ́ni tó mọ̀ òun kò jẹ́ mú un. That is it. Nígbà tí mò ń fi máa fi ilé mi lẹ̀ ní Jos ní kúkúrú, tí mo máa la inú igbó lọ láti wá Ọlọ́run lọ, tí màá máa ṣe ziyara káàkiri torí Ọlọ́run, wàláhì, mi ò lọ ṣe ziyara torí owó rí. Mi ò sì lọ torí pé mò ń wá ìsinmi làzámì kankan káàkiri rárá rárá. Lillahi wa rasuli ni mò ń fi ṣe gbogbo ń ṣe. Nígbà tí mò ń fi máa ṣe, mi ò mọ̀ pé Ọlọ́run bá ń prepare mi fún àwọn olórí burúkú báyìí ni. Ní gbogbo time yẹn, mo ṣe bọ́ Ọlọ́run bá ń punish mi ni. Mo sun ẹkún bí tẹ́yìn bí ti sun ẹkún. Mo wọ ìlú tí machine gan ò lè wọ̀ dípòdípò mọ́tò, tí màá fi ẹsẹ̀ rìn lọ. Àkàmàkàlà mo wá kí ni mo wá ṣe ziyara ni. Ẹ ṣàdúrà fún wa, ẹ jẹ́ kí ìgbẹ̀yìn wa kó dùn, torí a rí pé ayé yìí ń rùn. Mo ti rí tipẹ́. I saw the vision about Ògbómọ̀ṣọ́ tipẹ́. So that is why tẹ́ bá rí gbogbo nǹkan tí mo bá ń sọ, ẹ ó máa lérò wípé bẹ́ẹ̀ nìkan send kíní kan sí mi, nìkan ṣe kíní kan sí mi. Bí wọ́n léèrè, ẹni tó bá jẹ́ informant mi, mo fẹ́ kó dákun kó wá expose ara rẹ̀ fún, kó expose mi fáyé. Ẹ má dá lóhùn ìbọ̀rọ̀ tó sọ báyìí mi ni mo sọ báyìí léyìí tó sọ. Àwọn tó ń bú mi lórí social media kankan, wọn ò bí wọn dá, wọn ò lè jáde kan wá. Bẹ́ẹ̀ mi ṣe ń jáde tí mo ń sọ̀rọ̀ yìí, wọn ò bí wọn dá kí wọ́n jáde ká yé orí wọn, torí pé tí wọ́n bá ti ń jáde láyé, ọmọ sọ pé ìyá rẹ̀ bó ṣe rí nìyí, bàbá rẹ̀ bó ṣe rí nìyí. Inú mo fi lè jáde. Confidence of what I'm doing. Ọlọ́run prepare mi ni. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí mi pẹ̀lú wọn jọ dájọ́ dàgbà ní Jos. Yeah, God has prepared me for what is on ground. I don't shake and I will never shake. The last place that is lọ náà ní court. Gbogbo bí wà táwọn fi ń lọ dé sọ̀rọ̀ wípé àwọn ti parí ọ̀rọ̀, àwọn ti parí ọ̀rọ̀ pẹ̀lú àwọn lọ́yà, àwọn ti parí pẹ̀lú àwọn adájọ́, látàjọ́ dájọ́ kan sádọ́ kan, àwọn ọmọ gbé ní. Àwọn èèyàn náà wà nílẹ̀ tá ti fẹnu kọ́. Cross examination ń bọ̀. Ẹ lọ́rẹ́ rojọ́ títí yín níbi ẹjọ́ yín náà láti máa mú yín mọ́ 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 mọ́. Mo sọ fún yín pé ń wà tọ́gìrì ẹni rán ni. Ẹ ti demonstrate ẹ àti evidence ẹ upon meetings upon meetings, meetings upon meetings, tọ̀sán tòru. Ìbò ló já sí? Torí pé òdodo ni mo gbá mú, orí òdodo ni mo wà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wà lórí feathers mi báyìí láti wà tí mo ti gbọ̀n dànù báyìí, mo ti gbọ̀n wọ́n báyìí dànù. Omi mọ̀ rẹ́rìn sí ní sẹ́ ọkọ̀ mọ̀ pé mọ̀ nǹkan rẹ́rìn sóhun pé òun wúlò wájú mi mọ́, torí mo rí pé àbòsí àbí ojo káyé ọmọ mi, káyé ọmọ mi lọ́pọ̀lọpọ̀ ń bá kálẹ̀ káàkiri. Torí Ọlọ́run mi ṣe tí mò ń ṣe o. Lillahi wa rasuli, summa billahi allazi la ilaha illa huwa. Ẹ̀yin tẹ́ ń ṣe torí káyé ọmọ yìí, ayọ́ ọ parí. Bí position náà lè bá ń wá kán fi fún yín position kan mọ̀ dín kálẹ̀ káàkiri. Káwọn kíníkà àdínì, kíníkà kíníkà àdínì tán bá kálẹ̀ káàkiri náà nù, táwọn àwọn akéwì jẹ́ tó yẹ pé ọtí ni wọ́n mú, evidences wà náà. Táwọn àwọn akéwì jẹ́ tó yẹ pé àwọn ọmọ tán kó gidá ní, tán kó tọ́, tán kó nǹkan lẹ́nu. Táwọn àwọn akéwì jẹ́ tó yẹ pé wọ́n nípa bọ́n ṣe ń talẹ̀ mọ́sálásí mùsùlùmí fún àwọn Kìrìsìtẹ́nì. Àti ya pílà àti ya fọ́tò Àwọn tí wọ́n, àwọn tọ́lọ̀ ní kan yọ peg ní wọn, sign ilẹ̀ wọn, a ti ya fọ́tò wọn, a ti rí àwọn orúkọ yẹn tá a fi hàn gbogbo ayé. Ilẹ̀ mùsùlùmí, ọmọ mùsùlùmí pẹ́ gbé àmánà mùsùlùmí, àwọn mùsùlùmí ló lọ́wọ́ ọ̀nlọ́rí ètà fáwọn Kìrìsìtẹ́nì. Ṣé kìí ṣe kó fẹ́ dógun lẹ̀? Ẹ wá ń sáré àti lọ́ọ́ yí ìwé, ẹ ń wá sí ọ̀fọ̀ káàkiri káàkiri, ẹ fẹ́ ṣe láti change. We are there. A ò tí ì ṣe tán tá a dà orúkọ ní tí ó dárúkọ yín jáde, ó fara hàn even in court of law. Ẹ ń kọ́ wa lọ́gbọ́n ni. The more bá ṣe pé lórí ilẹ̀ báyìí, so à ń rí more tá a fi máa attach mọ́ evidences wa. Kí ló ń tẹ́ fi hate bọ̀bọ̀ yìí? Ṣé kìí ṣe pé torí kíní báyìí? Ṣé kìí ṣe torí kíní? Ibẹ̀ láì tí mo rí cross examination wàláì tí mo gbogbo àwọn aṣíwájú yín tán fún yín lówó tán ní kẹ́ ẹ mọ́ ṣe tán ṣe. Wọ́n sọ̀rọ̀, wọ́n jáde, wọ́n gbẹnu sí mic ní court. Bẹ́ẹ̀ farapamọ́ jù bẹ́ẹ̀ lọ, ẹ ó gbẹnu sí mic kẹ́ni kọ́mọ́kò ní sàn. Tí nǹkan mi bá tún wà nínú àwọn olóyè lọ́ọ̀tọ́ wà, kò sọ́gbọ́n tẹ́ lè dá, ẹ ó gbẹnu sí mic ní court. That's the truth of the matter. Wọ́n ń bribe káàkiri. Ẹ dákun tó lẹ́ẹ̀ mọ́ bínú, ó ń gbé mi nítorí mi ò kí ń kọ́lẹ̀. Wọ́n bá ṣe ń wá ni o, mo ṣe máa sọ. Bàbá oníwàhálà ní nínú àìgbọ́n dípò làákàyè, dípò òye, ẹ wá wò sùnsùn, ẹ wá ń lo ẹ̀yin fẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe ń bá yín lọ rèé rí Adébóyè tí wọ́n wàá fi okùn fa kóró gbá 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 lẹ́nu ẹ̀. Mo lo ẹ fún ẹ. Tí wọ́n bá lè gbọ́ bá mi, kí ló mú mi kí n mọ́ yẹ̀yẹ́ rẹ̀? Bàbá tèmi ni wọ́n bú, wọ́n bú bàbá rẹ̀ ọlọ́jọ́ kú ló ti pé ó ti pẹ́ ọ̀yẹ́ ni. Ẹ olóore béèrè lọ́wọ́ àwọn bàbá wa Akéwùgbà Gold ni. Ẹ̀mí yóò gùn o, Akéwùgbà Gold. Gbogbo ẹni tó bá ní kẹ́ má débi ògo yín, àrà ọmọ dọ́mọ yín kọ́ má débi ògo wọn, àwọn ní ìràwọ̀ wọn ò ní yọ débi pé wọn ò fi rí wọn. Ọlọ́run bá lọ́mọ ẹrú ẹ̀, ẹ ò ní ṣìṣe láyé yín. Ọlọ́rẹ, ọ̀rọ̀ yín ò ní dàrú. Kí ló dé tí mò ń specialize lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ní gbogbo ìgbà? Ẹ̀rù fún wọn, ẹbí wọn léèrè náà. Ẹnìkan sọ, wọ́n sọ wípé ẹnìkan fún mi kọ́bọ̀ ni, but they stood by the truth. Òdodo tó wà lórí ìrìn yìí ń bẹ nílẹ̀ lọ́wọ́ wọn. Béèyàn ṣe é rìn, wọ́n rìn. Wọ́n bá kábíyèsí pàdé, wọ́n bá ilé Ayélára pàdé, wọ́n bá àwọn àyímọ̀ pàdé, wọ́n bá Yunusa náà pàdé, wọ́n tó bá àwọn tó ń sponsor Yunusa, wọ́n tó bá wọn pàdé. Márààrún yìí, wọ́n make sure sí wọ́n ṣe findings lórí gbogbo rẹ̀. Wọn ò tí ì gbé communique wọn jáde tí àwọn ọmọ Yunusa ti fi ń pariwo kálẹ̀ káàkiri ọdún tí wọ́n ti parí ọ̀rọ̀ wọ́n ti ṣe kíní tán, ti bẹ̀rẹ̀ sí máa bú àwọn bàbá yìí. Wọ́n ti gbé communique wọn jáde tí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa bú wọn. Wọ́n wá rí pé yẹn ò ní work. Professor Naibi, ẹ̀mí yóò gùn dáadáa sí o nínú àlàáfíà ara. Ẹ ti dàgbà ní tòótọ́, but Ọlọ́run ọba yóò jẹ́ kí arúgbó yín, yóò jẹ́ kó rọ̀ yín lọ́rùn gidi gan. Professor Naibi wá sí ìlú Ògbómọ̀ṣọ́. The first thing he did ní láti rí àwọn tó bá jẹ́ olórí ẹ̀sìn, àwọn àyímọ̀. Kí lẹ̀ ń wò tọrọ yín fi rí báyìí? Kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ nípa nǹkan tó wà nílẹ̀ yìí? Nígbà tán bẹ̀rẹ̀ sí máa béè, tán bẹ̀rẹ̀ fi ojú gbà wọ́n tì. Well, nígbà tẹ́ ti sọ pé àwọn Robitat wọ́n mọ̀ nípa kíní, gbogbo nǹkan tẹ́ fi hàn wáyé náà ṣe ti fi hàn wọ́n. Nígbà tán ti mọ, ẹ jẹ́ ká wò bí tọ́rọ̀ ń lọ. Ó tún yá, wọn tún lọ rí form ẹgbẹ́ kan tó jáde sórí social media tó ń bèbú ní manga àdúgbò náà ṣe pé àwọn àti ẹ̀tún gbúrò àwọn yẹn náà mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ bú kábíyèsí. Wọ́n tún ní péjì kan wọ́n ń pè ní Gúdúgúdú Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ kan. Òun ní nǹkan mi tí wọ́n sọ àfi ká máa búyàn, ká máa bú kábíyèsí. Wọ́n sì láwọn ọmọ ìlú làwọn. Bàbá oníwàhálà ní abẹ́ ẹ̀ ò ká, ẹ ò rí. Ṣé ẹ̀ máa gbọ́ wá sí ọmọ yín tẹ́ ń defend ni? Ẹ̀yin ẹ sọ pé ẹ̀ṣẹ̀ tiẹ̀ mọ́ lónìí, kẹ́ ẹ wo wáàsí tí ó ṣe lọ́la. Ẹ ò rí, ẹ ń defend ẹ lọ́dọ̀ bàbá Mùdírù. Ẹ mọ̀rọ̀ tó sọ sí bàbá Mùdírù Orí àbí bàbá oníwàlà ní gbogbo ọ̀rọ̀ tó sọ ń gbàrà, tó bá jẹ́ pé àwọn ọmọ ilé àwọn Markazi, tó bá jẹ́ pé tọ́ọ̀gì ni wọ́n fi kọ́ wọn ní sẹ́ẹ̀rù pẹ́ẹ́mí rẹ̀ lè dìwò yìí l'Ógbómọ̀ṣọ́. Kìí ṣe pé mò ń sọ fún yín pé nínú ẹ̀mí pàápàá kò ní dìwò yìí l'Ógbómọ̀ṣọ́ ní nǹkan tó sọ sí Mùdírù, torí a ó rẹni tí ó ti react. Gbogbo wọn wá sọ pé, "Ah, ẹja sọ́ra wa o, bàbá ò gbọdọ̀ bá wa ní irú nǹkan báyìí, wọn ò kọ́ wa nírú nǹkan báyìí nílé kí o, a ò gbọdọ̀ wú níwà." Tá a làáfà títí yín tó kọ́ yín ní sọkúsọ, tó ní kẹ́ mọ́ ní àpọ́nlé fún aṣíwájú? Gbogbo nǹkan ní sọ fi jù yín lọ. Ọjọ́ orí kọ́, ọgbọ́n òye àti làákà, owó àti ìjẹ́nìyàn ó ní jù yín lọ. Bẹ́ẹ̀ ṣe polongo pé gbé wàhálà ní sórí gan fún 40 years, bàbá yìí pẹ̀lú pé kò gbé wàhálà ní sórí, ó tún wúlò fún wa islamically ju ẹ̀yin tẹ́ ń pera yín lásìwájú ẹ̀sìn lọ. Example wo lẹ fi mú kalẹ̀ ní ìsìn tó fi lè mú káwọn èèyàn kan wá káwọn impressive láti pé kán fẹ́ ṣe Islam? Mo wà níbi mọ̀lídà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nílé bàbá wa Khalifa méjì yẹ wa ní ìjẹta. Instead ẹ̀rín àtayọ̀, mo ń dunnú lọ́wọ́ nígbà náà pàápàá wípé alhamdulillah that I am now a grandfather, pé ọmọ mi bímọ. Mo wà lọ́wọ́ pé mò ń dunnú yẹn lọ́wọ́, kìí ṣe tàìsàn, kìí ṣe nǹkan míì. Mo padà gbọ́ ọ̀rọ̀ tó fọwọ́ kan ìgbà inú ọkàn mi, mo sunkún kúrò lójú agbo ni. Kí ni mo sọ àti kí ni mo gbọ́ nínú product Markazi? Afa Habibullah, mọ́gbà ẹ̀mí rẹ̀ ó gùn, ẹ̀mí rẹ̀ yóò gùn dáadáa fáwọn òbí rẹ̀. Ayé tí ẹ̀sìn ọ̀jẹ́ ìrù díẹ̀ yóò jẹ́ tọ́pọ̀ nínú ẹ̀. Èyí tọ́lọ́hùn pé kí afa Nuru kó dó jẹ wàá jẹ́ àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ wọ́n sì bá. You see a good example of Markazi lára rẹ̀ látara àfáàyín Azakawi. Ah, ọkùnrin ogun, mo kí ẹ̀mí ogun. Nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ tí àwọn Markazi tẹ́ produce, nínú wọn ni Nàjàtí wà. Ọmọ Azakawi ni. Azakawi sì ní product Markazi ni. Yes, ẹ wo tí ń jáde látẹnu gbogbo orú wọn. Ó wá sọ̀rọ̀ ọ̀tọ̀ ní táwọn ń gbé bọ̀ wá bí Maulud, ṣùgbọ́n tí ń dà wọ́n láàmú ni pé ìbàjẹ́ Ìsìláàmù tí wàá wọnú social media. Àwọn ta ló kọ̀ọ̀sẹ̀ pé àwa mùsùlùmí la kọ̀ọ̀sẹ̀ nígbà tá à ń bá ń bú ẹlẹ́sìn kejì tí a ò mọ̀ nípa ẹ̀sìn wọn, tí kìí ṣe pé wọ́n sì sọ pé ká wá defend ẹ̀, tọ́lọ́hún sì rán wa níṣẹ́ wípé ká lọ́ máa dá ẹ̀sìn rú. A ò wá mọ bá ṣe approach ẹ̀. Àwọn á ń bú wọn. Tí èèyàn bá bú ọ, tínú rẹ̀ bá bàjẹ́ púpọ̀ jù, kò sí ní tó fẹ́ ṣe ju kọ́ wọn lọ sílé lọ. Àwọn náà wá rí pé tí wọ́n bá fẹ́ bú wa, tí wọ́n bá wa nínú jẹ́ kò ju pé káwọn bú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá sọ wọ́n ṣe bú Ànábì, ọkàn mi bàjẹ́. I'm shocked. Mo fi ìbànújẹ́ kúrò níbi mọ̀lúùdì yẹn ni. Irú nǹkan tí irú àwọn bàbá burúkú yìí tán máa dálẹ̀ nìyẹn. Ẹ̀ ń fẹnu ṣáátá Adébóyè, ẹ̀ ń fẹnu ṣáátá kábíyèsí, ẹ sì rí nǹkan tí ọba Ìwó ti ń ṣe kálẹ̀ káàkiri. Are you proud of him? Are you proud? Àbí ẹ̀ ń defend ẹ̀ torí pé ó jẹ́ Abdulrasheed? Ẹ̀ ń defend ẹ̀ torí pé ó jẹ́ Abdulrasheed? Ẹ̀ ń rí nǹkan tí so called Mufti Ìwó, kí lẹ rí sọ jáde? Bàbá oníwàlà ní àṣàṣíwájú mùsùlùmí nínú tẹ̀ ń kó kiri pẹ́ ń fi administer ìyẹ ilẹ̀ Yorùbá náà nù islamically, kí lẹ rí sọ sí i lórí ọmọ lásán Ìwó? Ẹ wá ń gbẹnu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n bọ̀ wá s'Ógbómọ̀ṣọ́. Ẹ̀yin wá ń sọ pé ẹ̀yin ó sọ fún ẹ̀yin ó lọ rí bá Adébóyè, ẹ̀yin ó pè ká lọ rí fokùn ká fokùn fa nǹkan wọn sí kábíyèsí tiwa lókun tó ń fi fà.
Ẹnu yín wọ̀ ń gbẹ, ẹnu rẹ wọ̀ ń gbẹ, ó gọ̀. Are you going to the court? Go there. Màá wá gbé tó gbé jáde, màá gbé fáyé kan bẹ́ẹ̀ rí. Conference ní the whole world lórí. Àwọn èèyàn lè má rí gbogbo títẹ̀mí pápá. Kò need. Mo ní case ní court. Àwọn èèyàn yín tí wọ́n á bá ẹ tẹ́ gbówó lọ́wọ́ wọn tó ń lọ rí ṣiṣẹ́ fún wọn lórí àwọn náà ló gbé mi lọ sí court. Go and join the case. Go and join the case. Kò tó mọ̀ pé ti rí ẹ̀wọ̀n yìí. Níjọ́ tó gbé mi, I was smiling. I was really smiling. Wọ́n ṣe ń gbá mi nu mọ́tò báyìí. I was really smiling because mo mọ̀ pé wọ́n ti há defamation of character. Ẹ sọ di criminal case mọ́ mi lọ́wọ́. Ẹ mú ọlọ́pàá wá arrest mi níbi ojú business mi. Ẹ tó wá ń tarnish image mi pé mò ń mu ọtí kálẹ̀ káàkiri. Ó ti wá go viral and you think I'm going to keep quiet? Mi ò ní agbára láti gbẹ́jọ́ yẹn kú ní court. Ẹ ti gbàgbé pé kí n tó lọ sí court, ó ní nǹkan tí mo sign lọ́dọ̀ àwọn ọlọ́pàá wípé mi ò ní yọ Yunusa forcefully, máa yọ lawfully. Ẹ ò pé kí n má yọ. Agreement tí mo sign pẹ̀lú wọn nìyẹn wípé ẹ wá rò pé ń gọ̀ mí. Ẹ ọ̀rọ̀ yìí kò sí kíní méyàn méjì tí wọ́n gba bail ẹ wá ká má ti sign nìkan sí ń bọ̀ ya. Àwọn méjì dé, wọ́n láwọn gbà káwọn èèyàn méjì ò sign. Ẹ àwọn tó wá sign ta ní mọ̀ṣáwọn àwọn márààrún yẹn, ẹ pé ká máa bọ̀ lálẹ́. And I thank God, ọjọ́ kejì wọ́n dé. Nígbà tí wọ́n fi di ọjọ́ kejì tí wọ́n fi dé, ẹ ti gbé mi sórí social media. Yẹ kí ni Wọlé Ọlá, God bless you, I really appreciate you. Torí òun ló sọ fún mi níjọ́ náà pé àwọn ti gbé yín sórí social media. Ẹ mọ̀ wọ́n tán bá ní ká settle case gan, ẹbí wọ́n léèrè gbogbo àwọn tó wá láti Ògbómọ̀ṣọ́. Mo no, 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 I'm going to the court. Tí mo bá fẹ́ thy kingdom come ní cell, I know what I'm saying. I'm going to the court. Ẹ má gba bail mi. Don't pay anybody a dime. I'm going to the court. Ẹbí wọn léèrè. I'm going to the court. Àtúndéwájú súpò àdúgbò lẹ ṣe pé wọ́n jókòó báyìí pẹ̀lú àwọn entourage wọn tán jókòó. Wọ́n lẹ́ni tí mò ń bá wí ló jókòó yìí níwájú wọn. I know what I'm saying. I'm not mad. Ìtí mò ń sọ ń gbàdá tẹ́lẹ̀ torí rẹ̀ gbé mi só ti ń jẹ jáde àbí kò jẹ jáde nísìn? No, gentlemen, the whole world, you can see it now. Ìtí mò ń sọ lọ́jọ́ náà lọ́hùn wípé wọ́n fi Ògbómọ̀ṣọ́ ọ̀rọ̀ nǹkan kan, wọ́n ń lo mọ́sálásí Ògbómọ̀ṣọ́ tí wọ́n tó rẹ̀ tán fi gbé mi, ṣé kò ti máa hàn ní ìsinyìí? Is it not a clear evidence ní ìsinyìí? Ẹ lọ step aside, ẹ lọ step aside, ẹ lọ step aside. Mélòó mélòó ti fẹ́ tó bí méje tí wọ́n torí rẹ̀ tán láwọn òní kò ní mosque. Ní tí mo torí rẹ̀ sọ́jà náà tán fi torí rẹ̀ wá gbé mi, só ti hàn fáyé ní ìsàbí kò hàn fáyé? Bàbá oníwàhálà ní. Where are you then? I want you to join this case. Kájọ pàdé, kájọ kó. Wàláhì, I will never spare you. Ìbí mi ò ṣe fi Yunusa lẹ̀, bẹ́ẹ̀ ni mi ò ṣe ní fi bàbá oníwàhálà nílẹ̀. When next I want to come online, I will still tackle you more. Torí pé ipò tán lọ rèé fi ẹ́ sí is a disgrace to Islam. Ó yẹ kó jẹ́ pé ká mọ bá peace. Ọlọ́run ló mọ tí irú bàbá yóò ti dánwò nínú ìdílé rẹ̀. Ọlọ́run ló mọ tí ó ti dánwò ládùúgbò rẹ̀. Ọlọ́run ló mọ tí ó ti dánwò nínú àwọn àyímọ̀. Ẹni pé kò ní confidence ara wọn ni wọ́n tó ṣe meeting in the next 2 years. Gbọ́dọ̀ wọn náà ti fẹ́ ṣe meeting, wọ́n sáré gbé kó election wà o, election wà o, because they are not ready to spend. Àwọn wọn lè pe ẹ̀yin ẹni kan máa gbé fáwọn kan, ọ̀tọ́ bá pè yín lọ síbẹ̀, ẹ lọ pàpèjẹ, ẹ lọ rí jókòó adé. Tí wọ́n bá tún ṣe mí, tọ́lọ́ bá ní kẹ́mi wo ogun ẹ̀ tún ní nǹkan míì fi kún ké. Ẹ máa wo mindset, ẹ wo mindset irú àwọn tó pè lásìwájú. Ó ní 2026 àwọn ní election, torí pé ẹ sì mọ̀ pé from court to court, àwọn ọmọ lọ court, so ó ti mọ́ wọn lára, ó ti mọ́ wọ́n ti sọ Islam lòṣèlú. Torí náà àwọn ọmọ lọ court from one court. Kí lọ́kàn Islam pẹ̀lú ẹ̀ ń lọ sí court yìí, sí court yìí? Islamically, tàbá ipa fẹ́ tó nǹkan lórí ọ̀rọ̀ Islam ni, we will live this life without standing before any judge in our life. A mọ̀ dúró níwájú àwọn mufti gbogbo ibi tá a bá yàn ni. A mọ̀ dúró níwájú gbogbo ẹni tó bá jẹ́ imam fún wa ni. Tẹ́ bá fẹ́ sọmọ lórúkọ, ẹ believe lórí imam yín. Tẹ́ bá fẹ́ ṣèyàwó, ẹ believe lórí imam yín. Tó kù yín bá kú, ẹ̀ ní lè wẹ̀, àwọn ìmáàmù yẹn lẹ believe nínú wọn. Ìlú wa ń dàrú, ẹ̀ wá believe nínú wọn mọ́, ẹ wá believe nínú owó pé kàn máa ń fún yín lówó, kẹ́ mọ́ lọ, kẹ́ mọ́ bọ̀.
Ẹ wo bí bàbá yìí ṣe expose ara rẹ̀. Ẹ wo bí bàbá yìí ṣe expose ara rẹ̀. Ó expose ara rẹ̀ pẹ̀lú àwọn tó tún tẹ̀lé ní pé torí Yunusa làwọn fi wá jókòó, torí ọgbọ́n Ògbómọ̀ṣọ́ làwọn fi wá jókòó. I said it in my other tape kan tó ní kọ́kọ́ ṣe síwájú. Mo ní tán fẹ́, wọ́n ti ní agenda, wọ́n ti ní agenda. They have an agenda. For your information, we are going to court on Monday. So mo kàn sọ fún yín lẹ́yìn nísìnyí pé mo fẹ́ kẹ́ prepare ara yín, kẹ́ ẹ̀yin náà tó fi lè fi ẹlẹ́rìí kún ẹlẹ́rìí fún yín, kẹ́ join ní case yẹn níbẹ̀ yẹn nìbàdàn. A civil case converts to criminal case. So ẹ yànnàná rẹ̀, tẹ́ bá yànnàná rẹ̀ tán, ká tó wà mú bí tá à ń bá ń lọ pẹ̀lú yín. I have the video pẹ̀lú gbọ̀n lẹ́gbẹ̀ẹ́ tán fi fídíò mi lórí pé abúrẹ́ ní abúrẹ́ ní asọ̀rọ̀ ayé tẹ bóyin tó ń ṣẹlẹ̀ ni mò ń sọ. I'm saying the truth and nothing but the truth. I'm confident of what I'm saying, confident of what I'm saying. Ẹ̀tọ́ rẹ̀ gbé mi. You spoil the mind of my family, you spoil my name everywhere. Àwọn ọmọ yẹn rádaràdà tẹ́ tó ń kó kálẹ̀ káàkiri tó fi ń bú mi, ọ̀mùtí ni, spoil my business, spoil everything, spoil my name. Ẹ̀yin ọmọ tó mò ń retí yín. Let the case go on. Ẹ yọjú, ẹ̀yin kò tí ì wá sí kóòtù ní sìn. So bàbá oníwàhálà ní ẹ̀yin náà wá ṣẹlẹ́rìí torí pé mo ti bu yín ní sí pé ẹ gọ̀. Bàbá oníwàhálà ní ẹ gọ̀, bọ̀dá ẹ gọ̀ sà láti bú bàbá Adébóyè àti láti bú bàbá kábíyèsí, láti bú ìmáàmù mi Habibullah Ahmad Tijani Ayílára, the confirm ẹ̀jẹ̀ Ayílára lẹ́fẹ̀nu yẹpẹrẹ lẹ́fi sọyún ẹ̀ ń condemn ìlú mi generally. I don't want me to talk to you. Who the hell are you? Who are you? Who the hell are you? Ta ló ń jẹ, ta ló ń jẹ lábẹ́ yín? Ta lẹ ń bọ̀? Ta lẹ ń bọ̀? Èèyàn mélòó lẹ gbọ́ tó support ọ̀rọ̀ tẹ́ sọ? Eléwo lẹ tún ní tó pé motion, mo ní ìdí motion. Ẹ dákun bàbá, bàbá Mùdírù, mo fẹ́ kẹ́ ẹ bá wa wo ọ̀rọ̀ tí bàbá wa síwájú sọ yọ, ẹ kárí nǹkan sọ sí. Èèyàn mélòó tó support? Is it not a shame? Àwọn bíbí ire tó sì wà lórí ìjòkó níbẹ̀ yẹn náà, gbogbo àwọn olóyè kábíyèsí tó wà lórí ìjòkó, Ọlọ́run bá yóò jẹ́ kẹ́mi gbogbo yín ogun, àláfíà ara lẹ́fi délé. Imam Habibullah àtàwọn jàmọ́ wọn, Fáwọn Ulama, Mukadam Àìsìn àti bàbá wa Mufti Ọ̀yọ́ State as a whole, a kí gbogbo yín. Ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ kú àfitọ́mọ ènìyàn ṣe, ẹ kú àfi ọgbọ́n tó, ẹ kú sùúrù. Ètẹ́nìkan bá mú mọ́ fún wa ní sùúrù wa láìtàlá ní sùúrù lórí ìrìn àjò yìí. Sùúrù la fi ń tì í, la fi ń tì í, la fi ń tì í. Èèyàn ṣe ń pe ẹjọ́ ní kóòtù kó tó ẹsẹ̀ tó wá lọ máa bribe ẹni tó pẹjọ́ fún, kó tó ẹsẹ̀ tó wá máa sún ẹjọ́, sún ẹjọ́, sún ẹjọ́. Ẹ̀yin lẹ lọ gbé mi, ẹ̀yin lẹ lè yọjú, ẹ̀yin lẹ ń sún ẹjọ́, ẹ̀yin lẹ mọ̀jẹ̀ ká ṣẹjọ́ mọ́, ẹ̀yin náà ni a sì tún wà ń bẹ̀, ẹ̀yin náà ni lọ́la àṣemọ́ ọ̀tún la sì tún wà ń bẹ̀. Inconsistent. Ẹ fẹ́ ẹ̀kọ́. In as long as that case goes on, wàláhì infiltrating yín o. Ẹnìkan kọ́ sì mọ́ sọ fún mi pé ẹyin tó fẹ́ fi jà, òkúta tá a bá fẹ́ fi pa ẹlẹ́gìrì, a máa fi sábẹ́ aṣọ. Èmi máa ń mọ́kúta jáde ní ẹlẹ́gìrì máa wo tí wọ́n fẹ́ fi fọ́ orí ẹ̀ dànù. Èmi ẹ̀ fi tèmi pamọ́ tọ́lára mi ò lábòsí lára mi ò ní tàn ẹ́ jẹ. Mo fẹ́ pa ẹ́ kí n tó ẹsẹ̀ mo fi pamọ́ fún ẹ. Jẹ́ kí n fi hàn ẹ́ pé mo fẹ́ pa ẹ́ nìyà kó lè bá sọ fún gbogbo ayé pé mo fẹ́ pẹ́. Mo sọ kò sọ́jà ẹ ní kí n mọ́ jókòó sọ́jà pé yọ bara lé mi. Ara lé mi tó bá jókòó síbi àbòsí kórìí rẹ̀ kọ́ fọ́ dànù. I don't care. Tí ọ̀tá rẹ tó bá dijú báyìí, tó bá dijú báyìí, tó bá fi lù ẹ́ ní ògúlùtù, la ojú rẹ lẹ̀ kó mú irin kó fi fọ́ orí wèrè dànù. Torí tó bá ní kí wọn náà dijú láti la irin mọ́, ó lè ṣeéṣe kọ́lọ́ rẹ̀ misguide, kọ́lọ́ rẹ̀ misset, kó fẹ́ gbá báyìí kó gbẹ̀gbẹ́ kọjá, kó mọ́ ba lórí, kó mọ́ ba lára. Torí náà la ojú rẹ lẹ̀ báyìí kó wo bí tágbárí rẹ bá ti wá kó lánàá ohun tó di tó lẹ̀ ní ògúlùtù kò kẹ́ ẹ̀ tó bá fẹ́ ṣẹlẹ̀. Mo ń bá yín fa, màá bá yín pò tó di kọ́ tẹ́ ma ẹ wo tẹ́ ma ti ń gbé ìgbésẹ̀ kan báyìí. Wàláhì, Zubairu Muhammed Taofeek lẹ́gbàá mẹ́ kẹ́ẹ̀tì fi mílẹ̀ jẹ́jẹ́ mi, kí n wà lẹ́kọ̀ọ́ mi jẹ́jẹ́ mi, mo sì jókòó lẹ́kọ̀ọ́ mi jẹ́jẹ́ mi tí mo operate lórí yín láti kó kẹ́ẹ̀tì fi mílẹ̀ jẹ́jẹ́ mi. Ẹ má dá lóhùn Lóko tó wọ̀ lọ́tò gbogbo ọmọ tó wà látòkò tó mọ̀ d'Ògbómọ̀ṣọ́ rú, torí pé tẹ́ bá ti wọ́n lú lẹ́yìn náà gbélé tó wà lọ́tò Ògbómọ̀ṣọ́ yóò wọ̀ lóko yóò mọ̀ d'Ògbómọ̀ṣọ́ rú. Mo ti wà l'Ógbómọ̀ṣọ́ pẹ̀lú yín. Nínú èmi pẹ̀lẹ́ni tó máa ń ya fídíò mi tó sọ pé mo ń d'Ògbómọ̀ṣọ́, ta ní d'Ògbómọ̀ṣọ́ ní sàwọn gan náà sí l'Ógbómọ̀ṣọ́. A ó jọ kó pàdé, ẹ ò fi wọ́n sínú case. Èmi gan ni màá pè wọnú case. Èmi kí màá pè wọnú case o. Àwọn ọmọ yín tí wọ́n wà ní court stand on ṣẹjọ́, àwọn ni wọ́n mú wọn wá níbi cross examination. Yes, wọ́n sì sọ pé àwọn ọmọ àwọn lọ́ọ̀yà, àwọn ọmọ àwọn adájọ́ kálẹ̀ káàkiri. Ṣé ká máa pè é kóòtù ní? No, Ọlọ́run mọ̀ bòmí láṣìírí rẹ̀. God will take care of that and I'm not going to bribe anybody. Ọlọ́run ò lè ṣe eléyìí fún mi kí n pọ́ Ọlọ́run ṣe nǹkan fún mi. Wàláì tàláì, wípé bá ńlá wípé ni Ọlọ́run ò lè ṣe eléyìí fún mi kí wọ́n á pọ́ Ọlọ́run ṣe nǹkan fún mi, kí wọ́n á pọ́ mọ̀ ń wéyàn káàkiri. Èèyàn yẹ̀yẹ́ wò ni? Gbogbo ẹni tọ́lọ́run bá ní kó jèrè ọ̀rọ̀ lára mi, ó jèrè ọ̀rọ̀ lára mi ni. I might smile to you, I don't see you as a friend because I know you are human. Bàbá ìyàwó mi ni mo sọ bẹ́ẹ̀. Bàbá mi, bàbá ìyàwó mi, ayé ṣe béèyàn ni, àbéèyàn kọ́ ni. Ẹjọ́ sọ̀rọ̀ kó yẹ́ ìpadà bá àwọn náà kọ́kọ́ yín múlẹ̀ ọ lórí. Jẹ́ kí nǹkan aburú kọ́kọ́ kẹ́ àwọn náà kọ́ ṣe bá ti sọ fún yín pé tí ń ṣe nìyẹn. Tó bá tún kú gan, wọ́n tún mọ̀ sọ pé àkútúkù rẹ lọ́nà òun. So trust no man. Torí pé inú sáré rẹ, ìwọ pẹ̀lú sáré rẹ ni, no any other person. Bàbá Mudiru Markaz, mo appreciate èsì ọ̀rọ̀ tẹ fún wọn yìí wípé ẹ ò dákẹ́. Yes, ẹ ò dákẹ́. Reason ni pé ẹ ní àwọn ọmọ ní ìlú Ògbómọ̀ṣọ́, ẹ sì ní àwọn onímọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn tán tí ń wá, tán tí ń lọ. Ẹlẹ́hàá wọn wá, Saheed Shittu bó ṣe láìkí kóun náà kọ́ mọ́ rojọ́ lórí social media tó, òun náà wá. Àjàlá òun náà wá náà. Àbí sọ́kọ̀ wá s'Ògbómọ̀ṣọ́ ni? Ìyá ń káólà tí ń lọ wájú, tí ń lọ ẹ̀yìn, tí ń rí àtàǹpàkò, tí ó rí imú bí mú ṣe jọra wọn pẹ̀lẹ́ nìkan. Ebó náà wá. Àti ẹ̀gbọ́kọ́ sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́. Ọlọ́run ti gbé tiẹ̀ lé lọ́wọ́ ní ìsìn social media náà ti ń pòyà ara wọn, náà ti jọ ń jà pẹ̀lú àwọn ọmọ. Mo ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n mo gbọ́dọ̀ sọ̀rọ̀, má sọ̀rọ̀, kò sí ní tó ṣẹlẹ̀. Ọlọ́run ti gbé ní yín lọ́wọ́. Kò sẹ́ni tó fi ara nu Yunusa báyìí lórí ọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó fara nu Yunusa báyìí títí ẹ̀ ò ní bá, torí pé rọ́lọ́ wà nídìí rẹ̀. Wàláì wàláì, orí ńlọrọ̀ Yunusa, tẹ bá jù sílẹ̀ rẹ̀, kò sọ́gbọ́n tó lè dá, yóò rí nǹkan mú jáde. Orí ni Yunusa, tẹ bá ti gbé sílẹ̀ rẹ̀ báyìí, wàláì, yóò rí nǹkan mú. Gbogbo bí tẹ bá fi síbà, yóò rí nǹkan mú jáde. Gbogbo ẹni tó bá ti fara kún Yunusa báyìí, títí ọba bàbá oníwàlà ni tí yín lẹ̀ ń gbé kiri ní ìsìn, torí pé ò lè retract ọ̀rọ̀ yẹn mọ́. Ẹ fi 40 years wé ráwà ni, a ò ríṣẹ́ tẹ́ ṣe for 40 years. Síbẹ̀síbẹ̀ ráwà ní tẹ́ gbé sórí for 40 years, ẹ̀ tó mọ orúkọ rẹ̀, ò tún mọ̀ pé ẹ̀yin náà lẹ wá fẹ́ ṣe àtúnṣe ẹ̀sìn. Ẹ̀yin wá ń wòrà yín pé ẹ̀yin ẹ̀ẹ̀kan kan sọ bẹ́yìn ó sì lọ rí Adébóyè. Ṣe lọ rí Adébóyè? Adébóyè fún yín láyè rí. Go there, I have never been there with kí mo fẹ́ lọ rí ṣe. Mo lọ sínú compound wọn, mo gba compound wọn kọjá because I'm into properties. Àti lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti gba through compound wọn jáde lọ sílùú bòmíì lọ ṣe kínní, but I don't have an kí ni mo fẹ́ lọ rí jókòó ṣe níbẹ̀, because I don't have anything to do there. But you have something to do. Book an appointment pé mo fẹ́ rí Adébóyè lórí kíni. Kí ló kàn bàbá Adébóyè pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Kí ló kàn? For having a disciple as Ọba Àlú, is it a crime? For having his products as Ọba Àlú, is it a sin? Misyan misyan, wọ́n máa gbé misyan fáwọn àwọn ọmọ yẹn onígbó tẹ̀ ń kó kálẹ̀ káàkiri lẹ́sẹ̀ yìí náà. Kéèyàn wá sọ wípé bẹ́yìn ṣe sọ ọ̀rọ̀ nísọkúsọ yìí, káwá mọ́ rí nǹkan kan míì sọ. Tó bá jẹ́ pé ẹ láàfà, káwá lórí bá àfà yín, ká bẹ̀rẹ̀ sí mọ́ lórí bú àfà yín lọ́rọ̀ tẹ́yìn sọ yìí pẹ̀lú ahọ́n tó tẹ́ńbẹ́lú lè fi pé ọba wa. Wẹ́lú ọmọ igun bí tẹ́gbẹ́ ti jáde wá o, ó lè ṣe é ṣe kọ́ yẹ pé igun bí kò tẹ̀ síbì kan nílẹ̀ Yorùbá tí wọ́n gbé ti ní ẹ̀kọ́. Àwọn tí wọ́n bá dúró ti ẹ̀kọ́ ló kù débi pé wọ́n fi lu ẹ̀kọ́, débi pé wọ́n fi wúlò fún wọn. Don't call me on this video. I'm not going to bring it down. On this video, I'm not going to bring it down. On this video, I'm not going to bring it down. Kò dàbí àwọn èyí tí mo ti ṣe sẹ́yìn. I'm not bringing this video down. That's the truth of the matter. Ẹnìkan kí n bá mi sanwó data nínú yín, and I'm doing it. N tí mo rí ni mo ń wí. Èmi náà mo carry body mi tí mo gbé sórí tẹ́ ń gbé mi lọ court tí mo lọ tí mo bọ̀. Mi ò sì sọ pé court lè lọ ti sú mi. I will still go and I will still go, I will still go. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn my team of lawyers tí mo ní. They stood by the truth. Wọn ò dúró torí owó, and they are there. Gbogbo ọ̀nà náà fi wá kí nǹkan dákẹ́ tẹni rárá. Síbẹ̀síbẹ̀, ẹni adákẹ́ ní ẹ̀yin ń bà wá jẹ́ ní ẹni adákẹ́ ní àwọn ọmọ yín wà nínú social media, wọ́n ń bú wa, wọ́n ń bú, wọ́n ń bú gbogbo ẹni tó bá lè rí náà ti bú nínú àwọn èèyàn wa, wọ́n ó bú wọn. Àbíbu tó ṣẹ̀ṣẹ̀ dé kọ̀ọ̀kan yín kò ṣe nǹkan kan, inú ilé wọn ni, ẹ̀tọ́ ilé wọn ni. Ẹ̀ tún bọ́ sínú social media, ẹ̀ tún bú bàbá oníwàhálà yín náà tún jáde, ìwọ náà tún bú Àbíbù. Kí ló dé? Wọ́n fi ṣe yín ni. Ẹ̀yin lọ kóòtù, ẹni káwọn èèyàn mọ́ sọ̀rọ̀. Ẹ wà mọ́ sọ, ẹ máa lọ kóòtù, ẹ máa lọ kóòtù. Àwọn ò ní lọ sí kóòtù, ẹ̀yin náà gbé wa lọ sí kóòtù, ibẹ̀ láti tó àṣírí yín. That is the truth of the matter. Bàbá oníwàhálà ni it's left to you. Bàbá Mudiru, ẹ̀mí yóò gùn. Happy conference. I wish you all the best. I was there with you completely live. Gbogbo nǹkan tẹ́ ń ṣe àti bẹ́ẹ̀ sí lórí kí Àwùjalẹ̀. I so much appreciate all what you are doing. Àwọn èèyàn ni mo ti sọ fún síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn kan ní agenda tó ń gbé bọ̀ wá sí Ìjẹ̀bú. Àwọn èèyàn ò gbà. Ẹ ti wá rí ní ìsàbẹ̀ rí. Alhamdulillahi rabbil alamin, wípé àtìgbà tí mò ń ti ń sọ, Ọlọ́run ṣàforíjì fún mi, ìwọ náà ló ń fún mi sọ, kì í ṣe pé mò ń hun àti rẹ nìkan kan tó ti sọ pé mo ṣe nǹkan láti fi tarnish òun. Ẹni tí mo bá bú, máa sọ reason tí mo fi bú. Tó bá farabalẹ̀, máa mú evidence jáde, wàá dẹ̀ mọ̀ pé I'm right in what I'm doing. Àwọn tí mo sọ̀rọ̀ sí tán fi wá gbé mi, I have my evidence. Gbogbo ayé ní ìsìn ti padà bá mi rí evidences ní ìsìn wípé ah, ẹni tó ọmọkùnrin yìí ń sọ̀rọ̀ lé lórí ní tòótọ́ mọ̀mọ́ ni. Tí ò bá rí bẹ́ẹ̀, ó ṣe wá di bá fi wá takú sórí ní tí èsì tiwa. Bọ́rọ̀ ti ṣe rí nù. Wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim taslima. Mo dedicate tape yìí fún my able grandchild. Ọlọ́run bá kọ́ bá mi ṣe ní gladiator bíi ti tèmi, so that he will be able to stand by the truth. Èmi gbàdúrà kí àwọn àrọmọdọ́mọ mi kan jogún nǹkan tí mo ń ṣe lọ́wọ́. Ìwọ náà bẹ Ọlọ́run kí Ọlọ́run bá kó jẹ́ kí àwọn ọmọ àrọmọdọ́mọ rẹ kan jogún nǹkan tó ń ṣe lọ́wọ́. Ní tèmi ń ṣe lọ́wọ́ dá mi lójú. So àrọmọdọ́mọ mi mọ́sá ìdí kan jẹ́. Èmi ń ṣiṣẹ́ bàbá ńlá bàbá mi ni láti gbàlúlẹ̀. Mò ń sì dúró sórí òdodo gẹ́gẹ́ bí irú nǹkan tí mo bá lára bàbá mi ni, tí bàbá mi fi sọ pé adẹ́tẹ̀ fìlà rẹ̀ sọnù. Ó ní ẹni tó bá mọ̀ òun, ó ní kò jẹ́ mu ńlọrọ mi. Ẹ má bú Ògbómọ̀ṣọ́ o, ẹ má bú ọba o, ẹ má sì condemn ẹ̀sìn lójú mi o. I'm a Muslim. Tó bá bú oníṣẹ̀ṣe, tí wọ́n mùsùlùmí tó bá bú oníṣẹ̀ṣe, máa bú ẹ̀dá, máa wá ẹbí ọkọ̀. Tó bá bú Kìrìsìtẹ́nì, máa wá ẹbí ọkọ̀, torí pé Islam ọ̀rìn kọ́ lọ́rí máa bẹ́ẹ̀ bú. Islam ní kó o hu ìwà tó dáa ní fi ẹ̀sìn hàn wọ́n. Tó bá dáa, wọn ò bí ọ lórí pé báwo ló ṣe ń ṣe yìí. Ìwọ lọ́wọ́ wá sọ pé ẹ̀sìn rẹ lọ́kọ́ ẹ ní nǹkan tó yọ wá wù wọ́n. Ẹnìkan send tape kan fún mi nípa àlàáfíà ara tó ní kí n wò bá ń ṣe ń ṣe ìṣojú, bá ń ṣe ń dìde, bá ń ṣe ń rúkú, bá ń ṣe ń sùjú, orí tó wà ń bẹ scientifically, pé orí yẹn lòun discover tó jẹ́ kóun mú kóun di mùsùlùmí. Ṣé tẹ́nìkan bá ṣetán láti fẹ́ di mùsùlùmí nìsín láti ara irú bàbá oníwàhálà ní nìsín, ṣé kò ní sọ pé òun fẹ́ lọ rí join our fanatics? So ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ tá à ń sọ. Ọ̀rọ̀ tí ó bá yé wa, ẹ jẹ́ ká mọ̀ ṣèbéèrè lé lórí ká tó ṣèdájọ́ lé lórí. Kì í tún wá sí tí a wà gbéra sójú gbogbo ayé. Ẹ̀ ń sọ ní kóòtù, ọ̀rọ̀ tẹ́ sọ ni mo fi ń bá yín sọ̀rọ̀. Èsì ọ̀rọ̀ lẹ́gbàá torí gbogbo ẹni tó bá ti bú ìlú mi, tó bá ti bú ẹ̀sìn mi, torí ọ̀rọ̀ tẹ̀sìn ẹ bú ẹ̀sìn mi ni. You claim to be a Muslim, but ẹ bú Islam ni pẹ̀lú nǹkan tẹ́ ṣe. So for me, I won't spare you on it. Bí opportunity bá tún wá láti pé mo tó fẹ́ jókòó lórí kíní, because I just have to do what I'm doing this morning, because I have one or two things to do. But kò sọ́gbọ́n náà. Wọ́n ní tí a bá fi aṣọ lẹ̀ fún wèrè, wèrè ó làṣọgbó. Tàbá sì ní kí wèrè kó ṣe òkú yẹ bó ti ṣe wù, yóò bá orúkọ ẹbí jẹ́. Ìtumọ̀ tó ń fi jáde nù. Tírú àwọn bàbá yìí bá pọ̀ nígboro, Islam ti bàjẹ́ tipẹ́. Wassalatu wassalamu ala Muhammad rasulillah sallallahu alaihi wasallam.